Àáfàá Akéúgbàgold ti sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ Bobrisky o, lórí bí wọ́n ṣe ṣá sí gbàgà tí wọ́n ti wọn ẹ̀wọ̀n fún nítorí ó ń tẹ owó mọ́lẹ̀, ó ń ṣe owó náírà báṣubàṣu. Kódà àáfàá yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn tó dàbí Bobrisky lórí ohun tó máa ṣẹlẹ̀ sí wọn bí wọn ò bá tètè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, bí wọn ò bá tètè yíwà padà. Àáfàá Akéúgbàgold sọ ìdí tí wọ́n ṣe mú Bobrisky lórí ọ̀rọ̀ ipò ń tẹ̀wọ́ mọ́lẹ̀, nígbà tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn náà náwó náwó káàkiri náà ni wọ́n ń tẹ̀wọ́ mọ́lẹ̀, ni wọ́n ṣe owó báṣubàṣu, pé ó ṣe wá jẹ́ ti Bobrisky ló yàtọ̀. Bàbá yìí yànnàná o, wọ́n sọ ìdí tó ṣe rí bẹ́ẹ̀, kí ló fà á tó fi jẹ́ pé ti Bobrisky ni wọ́n rí gbámú. Bobrisky kàgbákò àwọn EFCC ńgbà tí wọ́n arrest ẹ̀ fún naira mutilation. Ṣe é rántí pé premiere movie premiere Ẹniọlá Àjàwó Àjàkájù náà ló ti lọ náwó tí wọ́n fi record fídíò ẹ̀, tí wọ́n fi wá arrest ẹ̀, tán gbé lọ ilé ẹjọ́, tó fi wà ní ibi tó wà báyìí, tó wà ní ẹ̀wọ̀n. Ó lágbára o. Àáfàá Akéúgbàgold yìí tí wọ́n sọ àwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí àwọn agbófinró bí wọn ò bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, pàápàá tí bí wọ́n ṣe fi ọwọ́ òfin mú Bobrisky, bí wọn ò bá ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn tó kù náà wọ́n dárú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, wọ́n dárú aṣọ bẹ́ẹ̀ ṣòro, tí wọn ò bá má wọn náà, Àáfàá Akéúgbàgold sọ ohun tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ já gbọ́ àwọn ọ̀rọ̀ kìlọ̀ tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Bobrisky àti àwọn agbófinró. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Òfin ìlú ò gbọdọ̀ mọ́ musẹ̀. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bobrisky. Alukurani ní làánà rasul, no àdìsí ànábì ní làánà rasul.
Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ànábì ní Ọlọ́run làánà gbogbo ẹni tí bá ọkùnrin tí máa ṣe bí obìnrin, wal mutashabbihat, àtàwọn obìnrin tí ń ṣe bí ọkùnrin, ọkùnrin tí ń wẹ̀wù obìnrin, tó lọ mú blomblom tó so mọ́yà, tó mú blomblom tó so mọ́jì, àyága, ìdíga, ojú, ọwọ́ àlọ́sán mẹ́kọ̀ọ́ oríṣiríṣi mójú lójú wa rẹwà wá ní wò bí àlìjànú lòun náà mọ̀ ṣẹ́jú pé oníjìbìtì tààrà, ẹni tí ọkùnrin tí ń ṣe bí obìnrin àtobìnrin tí ń ṣe bí ọkùnrin. Ànábì ní ìbínú Ọlọ́run ti bẹ lórí wọn, kò sí mẹ́jọ.
Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bobrisky Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe mú, kí lóhun tó jẹ́, kí ló túmọ̀ sí.
Tẹ̀síwájú. Mo ti tú bẹ́ẹ̀ yẹn.
Ar-rajulu yalbisu libsata al-mar'a.
Ó bá pátì. Nítorí náà, kí ni tí mo fẹ́ yọ lò níbẹ̀? Ọ̀rọ̀ Bobrisky ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ìbínú Ọlọ́run lóde o. Ọlọ́run mọ ọ̀nà tí gbà mú yàn wà má mi yàdí ìlà yàdó láì fà ó.
Fawqa.
Limon ìlà sayubula bí àdìlámi.
Wa ma min yadi illa
Yàdó láì fà ó. Wà lánàá limon ìlà sayubula bí àdìlámi. Wà má mi yàdí, ọwọ́ kan ò ní ga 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 àfikọ́wọ́ kan tó wà lórí ẹ̀ tí ó ga jùlọ. Kò sí ẹni ọ màbòsí ṣe, bó ṣe lè wù kó màbòsí ṣe tó, nítorí Ọlọ́run bá fẹ́ mú òfin àbòsí ni wọ́n ègbè ọmọ ni wọ́n èdè ọmọ lẹ̀. Alábòsí tó ju tiẹ̀ lọ lọ́lọ́run ràn sí ọ̀tọ̀ Ọlọ́run bá fẹ́. Wọ́n ní Bobrisky ìnáwó nàkúnà, ó ń tẹ̀wọ́ Nàìjíríà mọ́lẹ̀, sóun làkọ́kọ́ ẹni tí ń tẹ̀wọ́ Nàìjíríà mọ́lẹ̀ ni. Àní bínú Ọlọ́run ló dé bá Bobrisky. Ẹ lọ wo bí ẹ ṣe ń ṣe owó nílẹ̀ Ìgbò tó bá ń ṣe ìnáwó ni, tí owó ga bí òkè báyìí, tí wọ́n mọ tẹ́mọ́lẹ̀ lọ tẹ́mọ́lẹ̀ bọ̀. Èèyàn mélòó ló mú wọn? Ibo ni wọ́n ti mú wọn? Àmọ́ tọ́lọ́run bá fẹ́ bínú sí yàn, ẹ̀dá kan ò lè mọ iye ọmọ ogun Ọlọ́run o, sójà Ọlọ́run kò sí. Ọlọ́run lè sọ ọmọ tẹ̀yàn bí di sójà, di sójà against ẹ̀.
Wa ma min yadi illa yadullahi fawqa.
Ẹ dákun, tá a bá ń sọ̀rọ̀ Bobrisky, àdìsí ànábì ó ní gbogbo nítorí ó ṣe Al-Qur'an ní tọ́rọ̀ bá dẹ̀rọ̀ zina àti tó kọ́pọ̀ mọ́, wàlá ta'khudh bí imara fatafidin, ẹ gbọ́dọ̀ ṣàánú wọn.
Tó bá ń lo òfin lé wọn lórí. Òótọ́ ni àdìsí Ànábì wa ní irhamu salasata minan nas.
Sallallahu alaihi
Tẹ́ bá rí yàn mẹ́ta, ẹ pity wọn, ẹ má fi wọn ṣe yẹ̀yẹ́. Alágbára tó jábọ́, ẹ pity ẹ. Wàkánì yóò iftakọ́ra, olówó tó dolòsì, ẹ pity ẹ.
Allah.
Wàhálì mú báyìí juhal, onímọ̀ tó bára ẹ̀ láàrin àwọn aláìmọ̀kan, ẹ pity ẹ. Òun lọ̀rọ̀ Bobrisky lọ́nà wo ni ẹni tó ti ń ka mílíọ̀nù, ó ti ń ṣèbàjẹ́, ìbàjẹ́ yẹn ti wọ̀ lára, ó ti wọ̀ lára débi pé ó ti wò pé ta ló lè arrest òun Nàìjíríà yìí? Ẹ wo bí tọ́lọ́ ń gbà yọ sí.
Allah.
Gbogbo ẹ̀yin tó kù lẹ́yìn náà, ẹ má ṣàsọpara o. Ọlọ́run ò gbàgbé yín o. Innama nu'akhiruhum liyawmin tashkhasu fihil absar. Ọlọ́run dìlé ìyá yín jíjọ́ tí ẹyin ju yín ọ̀fẹ́ lè yọ jáde nínú socket, tẹ́ẹ̀mọ̀ wo pé àbò náà kọ́ ni. Ah, òun ló mọ̀ bá rẹ̀, òun lọ́gbà ẹ̀wọ̀n yìí.
Allah.
Òun náà mọ̀ ní ẹni tó parọ́ parọ́ fáyé, ó pera ẹ̀ lóbìnrin, ó lóun ti lọ ṣèdí, ó lóun ti lọ sí àyà, ó jẹ àwọn èèyàn, àwọn èèyàn ti ń gbàgbọ́. Níjọ́ tọ́wọ́ tẹ̀ tí wọ́n mú fúnra ẹ̀ lọ́fẹ̀ẹ́nu ara ẹ̀ sọ pọ́kùnrin lòun o.
Allah.
Ní tí ń bẹ lábẹ́ gbogbo ọkùnrin ní ń bẹ lábẹ́ òun, ọ̀tá ń pa rẹ̀ o, òun ògé dànù, òun ọ̀tá ń bẹ́ẹ̀ lódìdí tí ń ṣiṣẹ́.
وما من يد إلا يد الله فوقها وما من يد إلا سيبلى بأسلم.
Wàlá dhalimun illa sayubla
بأسلم.
Ẹ wá dákun, ìjọba Nàìjíríà, ẹ̀yin agbófinró Nàìjíríà, ilé ẹjọ́ Nàìjíríà, ránkà déédéé yín. EFCC Nàìjíríà, ránkà déédéé yín. Á ẹ ṣiṣẹ́ tó dáa, you've done a wonderful job. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ tó dáa yìí, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́wọ́ bí yín léèrè lọ́jọ́ gbèǹde àlìkìyàmọ̀, gbogbo àwọn tó kù tí wọ́n ń tẹ owó mọ́lẹ̀, bó lẹ́sìn arrest wọn.
Allah.
A gbọ́ pé Bobrisky ọ̀dà, àwọn tó kù jẹ́ ń tẹ̀wọ́ mọ́lẹ̀, tí ẹ báyìí lọ, ẹ jẹ ìyàwó àjọ ọlọ.
Allah.
Èmi nìyẹn, àwọn cross dresser tó kù, ọkùnrin tí ń wọṣọ obìnrin, obìnrin tí ń wọṣọ obìnrin, ṣe àwọn yẹn náà bẹ́ẹ̀ ṣe lo òfin yìí kíákíá, abẹ́rẹ́ pé òfin yìí yá ni. Ọlọ́run ọmọ bá wa kẹ́ ẹni Bobrisky sẹ̀. Tẹ́ ẹ bá rí òfin kan tó bá yá pápá báyìí, ó ṣeé ṣe kọjá pọ̀ sí alágbára.
Àfáà Akéwùgbà Gold náà ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bobrisky pẹ̀lú gbogbo bí wọ́n ṣe mú kí lóhun tó jẹ́, kí ló túmọ̀ sí fún.
Ìwọ alágbára yẹn, bá wa jí òfin tó kù dìde. Àwọn tí wọ́n ń dúpọ̀ èèyàn, tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn lápasáyé, òfin ń bẹ ní kóòtù dè wọ́n. Wọ́n ti sọ kóòtù di ilé tíátà. Nígbà kóòtù ọba àjọ̀nù ẹjọ́ fódìdí ọdún 4, fúnra ẹni ó lówó ní ọ̀sọ́ pé mo fa gbogbo ẹ̀ lọ́nà lọ́wọ́, ó sún òun báyìí, torí láàrin ọdún 4 yẹn wọ́n tó máa lé ẹ̀mí ẹ̀ kiri. Ilé ẹjọ́ àjọ̀nù case mi fúngbà 10 láì ní tí gbọ́, láì ní tí sí yára. Bí ilé ẹjọ́ bá lọ lídé lónìí, ilé ẹjọ́ lọ lídé lọ́la, adájọ́ ò ní sí ní seat, lọ́ọ̀yà náà ò ní present, gbogbo ẹ̀ àdàrúdàpọ̀. Ìyẹn ló fi àwọn tí wọ́n ń lu ọmọ Nàìjíríà ní jìbìtì, ó fi hàn lọ́kàn balẹ̀. Tó bá jẹ́ pọ̀rọ̀ kóòtù ní ẹ̀sùn bẹ̀. Nígbà tẹ́mi rẹ̀ bá fẹ́ pin, fúnra ẹ lọ́sọ̀pọ̀ ọ̀lọ́mọ. Irú òfin tá a lò lórí Bobrisky tó yá kíákíá yìí, ẹ dá àwọn tí ń ba ayé jẹ́ mọ̀. Kí ló dé tó fi yẹn ò swift lórí wọn? Àwọn kidnapper, òfin tá a lò lórí Bobrisky tó fi tètè bára ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n yìí, àbá kí ló dé tá a lè lo bófin bẹ́ẹ̀ tẹ́ ẹ ti ṣe? Àwọn tí ń kówó òlú jẹ, tí ń kówó òlú ná, kí ló dé tá a tètè lòfin lórí ẹ̀? Níbo jẹ́ pé tẹ́nìkan bá jí owó òlú kọ́ńsìn, lọ́ọ̀yà 10 ni ó dìde pọ̀ ń dúró fún lọ́fẹ̀ẹ́. Nígbà wọn mọ̀ pé tọ́ba free, àwọn ọjọ́ pẹ̀ ni. Ẹ̀yin adájọ́ ayé, kẹ́ ẹ má ba àròjọ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky kákànkan tínú wa ń dùn yìí, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ dájọ́ àwọn tó kù náà. Àwọn Boko Haram, ẹ̀wọ̀n bí wọ́n bá yẹ jẹ́ dé. Bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky tó fast burúkú burúkú yìí, ẹ bá dájọ́ lórí tiwọn náà. Ọlọ́pàá tí ń pààyàn jayé, bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky kíákíá yìí, ẹ bá wa dájọ́ lórí ẹ̀. Akówó òlú jẹ, bẹ́ẹ̀ ṣe dájọ́ Bobrisky kankankan yìí, ẹ mú tiwọn náà mọ̀. Tó bá jẹ́ pé nítorí pé náwó ni, ẹ mọ àwọn tẹ́ lọ mú o, ẹ mọ àwọn tẹ́ ń tẹ̀wó mọ́lẹ̀ o, ẹ mọ àwọn tẹ́ ń yẹ̀yẹ́ owó o. Èló lòun tẹ̀ mọ́lẹ̀ ní owó táwọn ń tẹ̀ mọ́lẹ̀? Ẹ lọ́wọ́ orí íńtánẹ́ẹ̀tì ni. Ebó dídí ọba kan ló fowó ṣe ṣéènì tó gbé kọ́rùn. Àwọn wọ̀nyí bẹ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ láyé. Báyé bá ń bá bàjẹ́ lọ.
Báyé bá ń bá bàjẹ́ bọ̀. Kẹsàn-án wù káwá Náà ká má dára wọn.
Ẹ dákun, ẹ̀yin agbófinró Nàìjíríà, bẹ́ẹ̀ bá ń ṣerú eléyìí, ìlú yóò ní pẹ́ dà. Kẹlẹ́sẹ̀ ó ṣẹ̀ kó dẹ̀ jẹ̀yà ẹ̀ṣẹ̀, àwọn tó kù ó mọ̀ sani. Wọ́n rí páwọn kan ṣẹ̀, wọ́n escape ní máwọn ọ̀daràn pọ̀ sí Nàìjíríà. Òfin dáadáa lẹ́lò lórí Bobrisky, àmẹ́yìn náà ẹ balance ara yín. Tẹ́ ẹ bá ń rò pálí kìyàmọ̀ jìnnà, tẹ́ ẹ bá ń rò pé jìnnà, tọ́lọ̀ ń bá pa ẹni wọ̀ nísìnyí, kìyàmọ̀ tí ẹ ti bẹ̀rẹ̀ o. Ẹ má fi àlùkìyàmọ̀ ṣe yẹ̀yẹ́. Ọ̀kan nínú àwọn article of faith, qawaidul iman nínú Islam, ó ní al-imanu biyawmil akhir, ká nígbàgbọ́ sí ọjọ́ gbèdé kìyàmọ̀. Mùsùlùmí tí ò bá gbà pọ́jọ́ gbèdé kìyàmọ̀ ń bẹ, kìí ṣe mùsùlùmí. Àmọ́ a ti sọ ọjọ́ gbèǹde kìyàmọ̀ dáwàdà pé ìgbà wo ni ó dé, Ọlọ́run foríjì wá. Àwọn míì gbàgbọ́ pé tọ́ ọ bá ebi Bobrisky, ebi owó tóun rí lọ́nà àràmù, ebi lọ́nà nàkúnà tẹ́ ẹ mú yìí, àwọn tí wọ́n ta ọjọ́ ọ̀la Nàìjíríà ńkọ́? Gbogbo ọjọ́ ọ̀la Nàìjíríà náà ti tà tán. Wọ́n jẹ àná tán pátápátá, wọ́n jẹ òní tán, wọ́n tó wá ta ọjọ́ ọ̀la. Wọ́n kó owó títí, wọ́n kó sínú septic tank, wọ́n rí owó mọ́ inú kòtò níbi tí wọ́n ti ń dáko. Wọ́n ń gbé owó Nàìjíríà káàkiri. Àdánwò wa dé lọ́tún lọ́sì. Ẹ sì mọ̀ wọ́n o, ẹ sì mọ̀ wọ́n o, ẹ mọ bí tí wọ́n ń gbówó gbà o, ẹ mọ bí wọ́n ṣe ń rìn o. Àmọ́ kẹ́ni tí ó mú wọn. Bọ́ba ayé ò rí ẹ, tọ̀run rí ẹ.
Ọ̀run rí ẹ.
Bọ́ba ayé ò mú ẹ, tọ̀run rí ẹ.
Ọ̀run rí ẹ.
Ọ̀tá fàṣẹ́kẹ̀ yìí dóbo rí o, ọmọ àdámà. Bọ́ba ayé ò rí ẹ, tọ̀run rí ẹ.
Bọ́bá yóò rí ẹ, ọ̀run rí ẹ. Bọ́bá yóò mú ẹ, ọ̀run rí ẹ.
Ọ̀tá fàsókè yìí dóbo rí o, ọmọ àdámà.
Bọ́bá yóò rí ẹ, ọ̀run rí ẹ.
Bobrisky, láàyè tó bá wà, nítorí ṣe burú lóòótọ́, àmọ́ àpìtì ẹ̀. Abiola nǹkan ló ń tètè yọ kúrò mbẹ. Bobrisky, ò ní ra síbi tó wà.
Àmín.
Afẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ. Bobrisky, àbí Ọlọ́run fún ẹ kó o jáde nígbà tí ò ní pẹ́pẹ́pẹ́.
Àmín.
Àmọ́ tó o bá jáde, wọ́n ní lélẹ́yìí jẹ́ fún ẹ látọ̀dọ̀ Ọlọ́run o. Lẹ́yìn irú eléyìí, parun ní débàyàn látọ̀dọ̀ Ọlọ́run. Bobrisky, Ọlọ́run kórìíra ẹ̀. Má ronú ẹnìkan pé àwọn ni wọ́n betray rẹ. Stepping stone towards salvation ní gbogbo tó ń ṣẹlẹ̀. Bàbá tó bí ẹ ò yọnu sí condition tó ń lò tó ń fi lo ayé yìí. Ọlọ́bí bẹ́ẹ̀ dé bàbá rẹ.
Àfáà Akéwùgbà náà ni wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bobrisky pẹ̀lú gbogbo bí wọ́n ṣe mú.
Bàbá rẹ lóun ò ní gbà kó kí òun àfi kọ́ lọ dress ní dress ọkùnrin, ó dress bí ọkùnrin jẹ́ náà.
Kí lohun tó jẹ́, kí ló túmọ̀ sí fún?
Bobrisky, tí ò bá sí pé tírípù kan kì í tó lè o ti rówó ń bi kinní yìí, wọn owó tó rí náà lọ fi establish illegal business, lọ bẹ̀rẹ̀ business gidi. Ó ti wà connected láàrin àwọn èèyàn ńláńlá. Lọ ààrẹ lọ wọ́nà bó ṣe establish. Má wo pé àwọn kan worse ju tiẹ̀ lọ tí wọn ò mú wọn o. Nínú ẹni tó worse ti ju tiẹ̀ lọ, lọkùnrin tí ń bọ́kùnrin lò pọ̀, wọ́n pọ̀ nínú àwọn tí wọ́n ń ṣèjọba. Obìnrin tí ń bóbìnrin lò pọ̀, wọ́n pọ̀ nínú àwọn alágbára ayé. Ọlọ́run ṣépèlé wọn. Ọlọ́run pa odidi ìlú kan run nítorí wọn, ìlú Anabi Lut, Sódómù àti Gòmórà. Torí wọn lọ́lọ́run fi parun. Síbẹ̀ wọn tó pọ̀ láyé dòní. Òfin Nàìjíríà ń bẹ lórí wọn pé ni wọ́n bá mú, iye ẹ̀wọ̀n tí ó ṣe ni. Ta ni wọ́n ti mú ń jọ wọ́n ti dá òfin yẹn sílẹ̀? Ìyẹn náà fi fura pé ìbínú Ọlọ́run lélẹ̀. Ọlọ́run ọ̀fẹ́ ọ̀fẹ́ fún nǹkan tó ń ṣe. Bobrisky, lọ́ọ́ túbá, lọ́ọ́ ronúpìwàdà. Tó o bá jáde, establish legal business. Ara tó fi Nàìjíríà nínú nù, torí owó ni aláwọn fi mú o. Wọn à mú nítorí pé ó ṣe cross dressing. Tó bá jáde lọ́gbà ẹ̀wọ̀n, ṣe bẹ́ẹ̀ ni kọ́ máa sá fọwọ́ dínà ni, yóò continue cross dressing rẹ̀. Kí wọ́n á nìtumọ̀ mímú tí wọ́n mú nígbà náà? Àmọ́ Bobrisky, ìkìlọ̀ lélẹ́yìí jẹ́ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó dá ẹ, ọ fẹ́ràn rẹ púpọ̀ jù. Tọ́lọ́run bá fẹ́ràn ẹni, irú àdánwò báyọ̀, Ọlọ́run pé kọ́ pààyàn kó gbéyàn lọ lẹ́ẹ̀kan náà ni. Ọlọ́run wá fún ẹ ní àǹfààní kó lè ronú pìwàdà.
Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.